Àwọn ọmọ ẹgbẹ́ Boko Haram tó lọ bíi 300,000 tí wọ́n ti ronú pìwàdà, òun la tún ti gbà wọ́n padà o sáàrin ìlú o, pé kí wọ́n máa ṣayé wọn o. Ẹ̀yin èèyàn, ara mi ìrírí bó lélẹ́yìí tún ṣe jẹ́. Gómìnà kan ló ń sọ̀rọ̀ o, ṣé ń gbọ́? Wọ́n láwọn repentant Boko Haram. Ẹ má wàá gbàgbé o pé àwọn èèyàn kan wà tí wọ́n ṣẹ̀ o. Ara wọn lolóyè Ìgbòho. Olóyè Ìgbòho pààyàn o, ṣùgbọ́n àwọn Boko Haram eléyìí ti pààyàn rí o. Ó ga o. Ẹ̀yin èèyàn, ṣé ẹ rí i pé Nàìjíríà yìí ó terrible gan? Àwọn kan ò ní life ò balance o, àbí ṣó balance ní tòótọ́ ni? Now, gómìnà tìpínlẹ̀ Borno ló ṣàkẹ́jọ́ tí ń rò fún àwọn ológun o. Ẹ má wàá gbàgbé pé àwọn Boko Haram tún ti wá ń fẹsẹ̀ rinlẹ̀ gidi, kì í tún wá ṣe pé nípínlẹ̀ Borno nìkan, tìpínlẹ̀ Kwara gan ọlọ́mọdé ń jẹ́ Boko Haram kọ́ ló ń ṣàánú àwọn bandits ni tí wọ́n ṣà ń gbé àwọn èèyàn tí wọ́n ń ṣe gbogbo. Ẹ̀yin náà wò, irú ìlú wo la wà yìí? Àwọn tí wọ́n ti pa èèyàn, tí wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ lé dahoro, tí wọ́n ti dán oríṣiríṣi wò, ẹ wá ní wọ́n repent. Irú repentance wo nìyẹn? Irú repentance wo nìyẹn? Àwọn tí wọ́n pààyàn gan, olóyè Sunday Igboho technically ẹ lè kú òun lé. Olóyè Ìgbòho dàlúrú, kò pààyàn, ṣùgbọ́n àwọn Boko Haram tó yẹ pé ẹ̀jẹ̀ ń sàn lọ́wọ́ wọn bàlàbàlà, àwọn ni wọ́n wá ń dárí jìn. Àwọn ni federal government ń ná owó rọ̀gùnrọ̀gùn ni wọ́n ń ná lé lórí. Ẹ má gbàgbé, owó rọ̀gùnrọ̀gùn ni. Ìbẹ́ ẹ̀rọ aṣọ tí wọ́n dá sí wọn lọ́rùn, ti sọ́ọ̀sì, ti sọ́ọ̀sì, oúnjẹ tí wọ́n ń jẹ, ìjọba ló ń gbé. Ọ̀nà wàá dà tètò ààbò tí ó fi lójútùú. Síbẹ̀ tí rí tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara, nípínlẹ̀ Kwara bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ kí gbogbo wa ká tètè múra, kí Ọlọ́run ọba kó mọ̀mọ́ kó wa yọmọ ni. Ìṣẹ̀lẹ̀ ìjàmbá ńlá kan ṣẹlẹ̀ lónìí o nílùú Èkó, níbi tí a ti rí mọ́tò ńlá àjàgbé ejò tó ti ré bọ́ọ̀lẹ̀ látòrí flyover èyí tí ń bẹ ní Pen Cinema lágége. Àwọn èèyàn kú o, bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n farapa. Kí ló ṣẹlẹ̀ gangan? Ní nǹkan bí ọwọ́ aago 8:30 láàárọ̀ òní, ó mọ̀ ní ariwo mọ̀ sọ o, tí gbogbo èèyàn ń sá kíjokíjo, táwọn èèyàn ń pariwo tómi ń bọ́ lójú àwọn èèyàn látàrí wípé kíni mọ́tò àjàgbé ejò kan ó ní ó mọ̀ jábọ̀ látòrí flyover, ìyẹn bíríìjì tó ga gogoro tí ń bẹ ní Pen Cinema lágége, ní mọ́tò ọ̀hún ló mọ̀ ti jábọ̀. Jíjábọ̀ tí ó sì jábọ̀, orí àwọn mọ́tò èrò tí wọ́n ń pè ní kórópè ni mọ́tò ọ̀hún jábọ́ lé lórí o, níbi tó ti jẹ́ wípé lójú ẹsẹ̀ ni wọ́n ti sọ wípé èèyàn kan ó gbẹ̀mímì ní kíákíá. Wọ́n láwọn èèyàn márùn-ún ni wọ́n fara pa yánnayànna o. Kódà wọ́n nìkan ń bẹ nínú àwọn dírẹ́bà tó wa mọ́tò ọ̀hún tó jẹ́ wípé gbogbo ẹsẹ̀ lọ, ọwọ́ lọ, kọ́lọ́n kó mọ̀mọ́ sọ wa mọ̀ ni. Ó lágbára lónìí o. Gbàrà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún sì ti ṣẹlẹ̀ làwọn ẹ̀ṣọ́ adóòlà ẹ̀mí tó jẹ́ tìjọba bíi LASTMA àtoríṣiríṣi àwọn ẹ̀ṣọ́ adóòlà ẹ̀mí míì ni wọ́n ti kún bẹ̀. LASAMBUS gbogbo wọn ni wọ́n wà ńbẹ̀ lónìí láti tí wọ́n sà ń gbìyànjú wípé káwọn dóòlà ẹ̀mí àwọn èèyàn o. Kọ́lọ́n kó mọ̀mọ́ kó wa yọ ní o. Jẹ́ẹ́jẹ́ làwọn èèyàn jókòó, jẹ́ẹ́jẹ́ ni wọ́n fẹ́ wọ mọ́tò wọn tí mọ́tò ọ̀hún tó sì rí bọ́ o látòrí flyover tó jẹ́ wípé èrò wa péjọ bìbà, táwọn èèyàn ń pariwo wípé Ọlọ́run o, Ọlọ́run o, kọ́lọ́n kó mọ̀mọ́ jẹ́ àṣìrìn ọjọ́ tẹ́bi ó pọ̀ náà, a ní sìnrìn o, orí wa ò sì ní gbàbọ̀dé. Gbogbo àwọn tó sì farapa níbi ìjàmbá ọ̀hún, kọ́lọ́hún ọba kó tètè wo ọgbẹ́ wọn sàn. Àwọn tó sì pàdánù ẹ̀mí wọn, kọ́lọ́hún ọba kó tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Lágbára Ọlọ́run, àní sìnrìn. Mo ní ká fi tú ẹ̀yin èèyàn wa létí náà ni o. Àkójọpọ̀ ni o láti iléeṣẹ́ Àràbà Tẹlifíṣàn. Ìlú Ìbàdàn again, eléyìí mọ̀ tún lágbára nílùú Ìbàdàn. Ẹ wá wo àwárí táwọn ọlọ́pàá ṣe o nílùú Ìbàdàn náà. Odidi àwọn ọ̀dọ́ àtàwọn ọmọ kéékèèké tó lé ní 80, 84, ó mọ̀ ní wọ́n mọ̀ kó sínú ilé kan. Kí ni wọ́n ń ṣe ń bẹ̀? Kí ló ṣẹlẹ̀ gangan, ẹ̀yin èèyàn? Kọ́lọ́n kó mọ̀ ṣàánú wa. Mẹ́wàá mọ̀ ń ṣẹlẹ̀ ńlùú Nàìjíríà yìí. Ẹ̀yin èèyàn, àwọn ọlọ́pàá mọ̀ ní o ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lónìí ni wọ́n mọ̀ sí àwárí ilé kan ní o nílùú Ìbàdàn gangan. Ó ní ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ni wọ́n ń fi ilé ọ̀hún ṣe? Wọ́n ní àwọn ọmọ kéékèèké, àwọn ọ̀dọ́ àtàwọn ọmọ kéékèèké ó mọ̀ ní wọ́n mọ̀ kó jọ sínú ilé ọ̀hún. Wọ́n ní àwọn èèyàn tí wọ́n kó wọn síbi ọ̀hún, wọ́n ń fi àwọn ọmọ yìí, wọ́n ń fi wọ́n ṣòwò ẹrú ni o. Kódà wọ́n ní kì í ṣe Nàìjíríà ni wọ́n ti kó wọn wá o, wípé àwọn ọmọ tí ń lọ bíi 84 Òun ni wọ́n bá nínú ilé ọ̀hún, tó sì jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ ọ̀hún, inú wọn ò dùn sí bí wọ́n ṣe kó wọn pamọ́. Àwọn ọlọ́pàá tó jẹ́ ti ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn ni wọ́n ṣiṣẹ́ takuntakun o, tí wọ́n sì ṣe àwárí ilé ọ̀hún o ní agbègbè ibì kan tí wọ́n pè ní Ọ̀rọ̀gún area nílùú Ìbàdàn. Ibẹ̀ ni wọ́n ní wọ́n ti kan ilé ọ̀hún o, tó jẹ́ wípé àwọn ọ̀dọ́ àtàwọn ọmọ kéékèèké tó lé ní 84, 84, òun ni wọ́n bá nínú ilé ọ̀hún o. Kódà ìgbà tí iléeṣẹ́ amóhùnmáwòrán Channels Television tí wọ́n ṣe ọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, wọ́n láwọn ti ṣèwádìí wípé kódà ìwádìí táwọn ń ṣe ó fi yé àwọn wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọ̀dọ́ wọn yìí àtàwọn ọmọ kéékèèké tí wọ́n kó wọ́ ọ̀hún, wọ́n láti orílẹ̀-èdè Congo òun ni wọ́n ti kó wọn wá o. Wọ́n láti orílẹ̀-èdè Congo ẹ o, wọ́n lò ní wọ́n ti kó ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yìí wá o. Kódà gẹ́gẹ́ bí ìwádìí tí wọ́n ní àwọn ṣe, tí ìwádìí sì tún ń tẹ̀ ẹ́ síwájú, wọ́n ní wọ́n sọ wípé kódà lọ́wọ́ òbí àwọn ọmọ wọ̀nyí, ohun tí wọ́n sọ fún wọn ni pé wọ́n ń kó wọn bọ̀, pé iṣẹ́ ń bẹ jáǹtì rẹ̀rẹ̀ Nàìjíríà, bí wọ́n fẹ́ wọn kó wá ṣiṣẹ́ ni o. Kódà wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ owó rọ̀gùnrọ̀gùn òun ni wọ́n gbà lọ́wọ́ àwọn òbí àwọn ọmọ ọ̀hún kó tóó di wípé wọ́n wá kó wọn pamọ́ sínú ilé kan nílùú Ìbàdàn o. Wọ́n lówó tí wọ́n gbà lọ́wọ́ wọn gan, kódà hard currency ni wọ́n fi sanwó fún wọn o, owó dọ́là, owó ilẹ̀ òkèrè. Mẹ́wàá mọ̀ ń ṣẹlẹ̀. Ẹ̀yin òbí, kọ́lọ́mọ̀ jẹ́ káwọn ọmọ wa kó mọ̀ sí rin. Àwa òbí náà ká mọ̀ dẹ̀ desperate. Èèyàn kan tó ní o mọ̀ ọmọ wá pé iṣẹ́ ti wà, yóò mọ̀ gba dọ́là, ṣé bẹ́ẹ̀ ló easy? Ẹ̀yin ẹ wò wọ́n, àwọn ọmọ ilẹ̀ ń wò táwọn ọlọ́pàá ń kó nu mọ́tò yìí o. Ìlú Ìbàdàn ni o ọmọ. Kódà àwọn ọlọ́pàá wọ́n ti kó àwọn ọmọ ọ̀hún ẹ o, wọ́n ti kó wọn lọ sí àgọ́ ọlọ́pàá, olúléeṣẹ́ ọlọ́pàá tí ń bẹ ní Ẹlẹ́yẹlé nílùú Ìbàdàn, táwọn ọlọ́pàá sì sọ wípé ìwádìí àwọn ó sì ń tẹ̀síwájú, pé àwọn ó tún di ìfin kókò gbogbo bí wọ́n ṣe rìnrìn ọ̀hún àtàwọn tí wọ́n ń ṣiṣẹ́ ọ̀hún, gbogbo wọn làwọn ó mú pátápátá. Ìlú Ìbàdàn, kọ́lọ́n kó mọ̀ kó wa yọ. Àwọn èèyàn wá ń wá owó yẹn, kò kàn tiẹ̀ wá sẹ́ẹ̀rí ọkàn mọ́. Àwọn èèyàn sáà ń wá owó tipátipá, fẹ́ lówó òjijì. Ẹ̀yẹn wò àwọn ọmọ ọlọ́mọ, wọ́n dẹ̀ kó wọ́n dẹ̀ tàn wọ́n. Káwa òbí náà ká máa kíyèsára o, kọ́lọ́mọ jẹ́ káwọn ọmọ wa kásàgbá kó o bú àwọn ọmọ lẹ́rí tí wọ́n ń kó lọ, tí wọ́n lòdù sínú mọ́tò. Ìlú Ìbàdàn lélẹ́yìí ti ṣẹlẹ̀, kọ́lọ́n kó ṣàánú wa. Ọ̀rọ̀ burúkú gbà lélẹ́yìí o. Ẹ̀yin èèyàn, ṣé ẹ gbàgbé ọba Alápẹ̀tù, ọba Àpẹtùmọ̀dù tí ìròyìn ń jáde ń jọ sí wípé wọ́n ní baba lu jìbìtì ní orílẹ̀-èdè Amẹ́ríkà, àti alàgbà kan náà tí wọ́n pè wọ́n ní bóyá bíṣọ̀bù kan tí ẹ̀ náà pè àbí pásítọ̀ Edward Olúwasanmi? Àwọn méjèèjì wọ́n ti padà jẹ́wọ́ o, wọ́n láwọn jẹ̀bi o. Ilé ẹjọ́ wọ́n admit pé àwọn jẹ̀bi tòótọ́, làwọn lu jìbìtì nílé ẹjọ́ kan tí ń bẹ lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Bẹ́ẹ̀ bá gbàgbé, láti bí oṣù bíi mélòó kan sẹ́yìn làwọn èèyàn ti ń gbé ọ̀rọ̀ ipò rí ẹnu wípé ọba Àpètúmọ̀dù kan ní ó ń kàn fẹ́ dé Amẹ́ríkà ni, ló bá di wípé wọ́n mú bàbá lẹ̀, wọ́n jẹ́ kí bàbá wálé. Ẹ̀ẹ́dẹ̀ mọ̀ pé àwọn èèbó rè é, ìgbà tí iṣẹ́ ìwádìí tiwọn àwọn yìí ṣe láàbọ̀, wọ́n ṣe dáadáa ni wọ́n bá mú bàbá o. Láti ìgbà yẹn ni wọ́n ti fi bàbá sáhàámọ́ o. Lẹ́yìn ọ̀rẹ́yìn, bàbá àti pásítọ̀ tí wọ́n ní wọ́n jọ lẹ̀dí àpò pọ̀ láti gba owó lọ́nà àìtọ́, owó COVID-19, ṣe ìgbàgbé tíjọba gbé kalẹ̀ yẹn lórílẹ̀‐èdè Amẹ́ríkà pé àwọn iṣẹ́ tí ò ṣe dáadáa o, àwọn iṣẹ́ tó ti fẹ́ dojúrú o, ẹ jẹ́ àfọwọ́ ìsọ̀pọ̀tì yín. Wọ́n ní wọ́n wá lọ ṣe àwọn ìwé lóríṣiríṣi, àwọn ìwé táàsì àti gbogbo ẹ̀ láti sáàfin lè wọ́ owó jáde lọ́ndà ìjọba. Kódà owó tí wọ́n ní wọ́n gbà ó lé ní mílíọ̀nù 4 dollars tó jówó COVID-19 ìgbà yẹn fún relief fáwọn ilé iṣẹ́ àtàwọn olókòwò kéékèèké. Òun wá ní ilé ẹjọ́ tí ń bẹ lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní Ohio ẹ o, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbọ́ ẹjọ́ wọn o, tí àwọn náà sì tí wọ́n sì jẹ́wọ́ pé òótọ́ làwọn jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n o. Ọba ti dèrò ẹ̀wọ̀n o, ṣùgbọ́n ọjọ́ tí wọ́n wàá sẹ́ńtẹ̀ǹsì wọn òun là àti ìmọ̀. Ṣùgbọ́n ní bá a ṣe ń sọ yìí, ọba ọ̀hún sì jẹ́ ẹni ọdún 62, ìyẹn 62. Bàbá ti kúrò nílé tó yẹ pé wọ́n láwọn ọdún kankan tí ẹ̀ ń bẹ tí wọ́n máa ń ṣe ní Pẹ̀tùmọ̀dù tó yẹ pé ọba aláyé gbọ́dọ̀ wà ń bẹ̀.
Wọ́n ní bàbá ò sí ńbẹ̀, pé ìyẹn gangan ló jẹ́ káwọn èèyàn mọ̀ fura kó tó di pé ìwé ìròyìn Punch wọ́n ṣiṣẹ́ ìwádìí ńgbà yẹn tó fi wádìí wípé wọ́n ní bàbá, àwọn aláṣẹ lórílẹ̀‐èdè Amẹ́ríkà ni wọ́n mú bàbá lẹ̀ o, látàrí wípé bàbá lu jìbìtì. Nígbà tí ń sọ̀rọ̀ yìí, bàbá àti pásítọ̀ tí wọ́n jọ lu jìbìtì, wọ́n ní wọ́n ti jẹ́wọ́ o wípé àwọn jẹ̀bi ẹ̀sùn o. Kọ́lọ́n kó mọ̀ kó wá yọ odidi ọba aláyé tá a wá lè yan Ọlọ́run báyìí àti pásítọ̀ náà, wọ́n fraud, wọ́n ṣe fraud lórílẹ̀‐èdè Amẹ́ríkà, àṣírí wọn ti tú, ọwọ́ ti tẹ̀ wọ́n. Ó lágbára o. Tá a lè nìyẹn Ọlọ́run, tá a wá là á mọ̀ wò, tá a wá ní róòmù, tá a wá la fẹ́ fi ṣe role model báyìí? Ẹ bá sì yà táwọn èèyàn bá sà ti rí àgá Nàìjíríà, wọ́n bá ti rí ọtọ̀ náwó, àwọn èèyàn ò fẹ́ mi tó ti rówó ẹ̀ mọ́mọ́ bàbá aláyé náà mọ̀ pè ọ́, kò bá jẹ́ pé ó jalè náà ni, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí àkàrà ti tú epo, òkété ti bórù mọ́ ọba àpètùmọ̀dù lọ́wọ́ o. Kọ́lọ́n kókó ayọ̀ sáwọn ilé òdojú ti ràn Yorùbá báyìí, odidi ọba aláyé, ó lágbára o. Kódà tó bá pé nǹkan mìíràn wà tá a lè sọ pé ó là ó là, kọ́lọ́n kókó ayọ̀ ni. Wọ́n ti mú wọn lẹ̀ o, wọ́n láwọn jẹ̀bi o, àwọn jẹ̀bi o, àwọn gbowó, àwọn lu ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí láti gbowó tí ò tọ́ sí wọn. Ẹ o, bó bá ṣe ń jẹ́ lórí ọ̀rọ̀ yẹn, a mọ̀ fún ẹ̀yin èèyàn ní update lórí ọ̀rọ̀ àwọn ọba aláyé àti pásítọ̀ tí wọ́n lu jìbìtì tí wọ́n jọmọ Nàìjíríà lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ọ̀rọ̀ àwọn bandits tí wọ́n ń sọsẹ́, tí wọ́n ń sọ̀rọ̀ nípínlẹ̀ Kwara yìí, ó mọ̀ tún gba ọ̀nà àràyọ lónìí. Wọ́n tún ti jí lọ́ọ̀yà kan gbé o, wọ́n jí gbé ni o. Bó ló tún ṣe ṣẹlẹ̀ o? Kódà ẹni tí wọ́n ló jẹ́ agbẹjọ́rò ni o, wọ́n lò ní head of legal department ní local government kan nípínlẹ̀ Kwara, òun ni wọ́n jí gbé lónìí o. Bó ló ṣe jẹ́ o? Ìyá kan tí wọ́n porúkọ ẹ̀ ní Barrister Elizabeth Arinde, head of the legal department at Òkè bóyá ẹ̀rọ níbí ẹ̀rọ sì ni, ẹ má bínú, local government nípínlẹ̀ Kwara, òun láti gbọ́ wípé àwọn bandits ajínigbé wọ́n ti jí ìyá ọ̀hún, wọ́n ti jí gbé o. Wọ́n ní lónìí olónìí náà mọ̀ ni wọ́n lọ pẹ̀lú àwọn èèyàn kan o, ìyẹn permanent secretary ní fún ti local government ọ̀hún ni wọ́n jọ ń bọ̀ wá sílùú Ìlọrin o láti Òkè Ẹ̀rọ, bóyá èrò sì ni, ẹ má bínú bó bá ṣàṣe jẹ́, mo mọ̀ pé ẹ̀yin èèyàn tẹ́ bá mọ̀ bẹ̀ yẹn yóò ti yé yín. Wọ́n ní wọ́n jọ ń bọ̀ ni o, làwọn bandits bá náà bá kọlù wọ́n o. Kódà àwọn ẹgbẹ́ agbẹjọ́rò yẹn NBA tìpínlẹ̀ Kwara, àwọn náà fọ̀rọ̀ ọ̀hún léde wípé Barrister Elizabeth Arinde pé wọ́n ti jí gbé o. Àwọn pe nọ́mbà, pe nọ́mbà, nọ́mbà ò lọ mọ́ o. Kódà ibi tí wọ́n gbé lọ, wọn ò tí ì kàn sáwọn o, àwọn ò tí ì mọ bí ọ̀rọ̀ ṣe dé dúró báyìí o, pé ṣùgbọ́n arábìnrin ọ̀hún wọ́n ti jí gbé lọ o, pé kí gbogbo aráàlú àtàwọn ẹ̀ṣọ́ aláàbò kí wọ́n bá wọn dìde o. Ìpínlẹ̀ Kwara náà ṣé kò tí máa di bọ̀nú bọ̀ báyìí díẹ̀díẹ̀? Tẹ́ ẹ bá gbàgbé, ọ̀sẹ̀ tó kọjá òun náà la fi àwọn ìròyìn kan ta pé àwọn bandits ti gba àwọn local government kan, ìpínlẹ̀ Kwara náà sì ni, tó fi jẹ́ pé gómìnà Kwara gangan dìde. Kódà mo tún rí pàdé táwọn gómìnà North Central tí wọ́n tún ṣe lónìí látàrí ọ̀rọ̀ àwọn bandits tí wọ́n ti ń fẹsẹ̀ rinlẹ̀ nípínlẹ̀ Kwara. Ẹ̀rí pa aṣọ lọ́sẹ̀ tó kọjá pé kí ìpínlẹ̀ Ọ̀yọ́ náà gbáradì, torí ìpínlẹ̀ Kwara àtọ̀yọ́ pààlà. Kódà ibi tí wọ́n ní wọ́n pààlà sí làwọn èèyàn wọ̀nyí ni wọ́n ti ń sọ̀rọ̀ bí agbọ́n, kó má jẹ́ pé ọ̀dọ̀ wọn ni wọ́n gbà wọlé sílẹ̀ Yorùbá. Kọ́lọ́n kó yá máa sọ wa báyìí ni o. Kò ṣeé dúró wò mọ́. Wọ́n ti ní kó ní kálukú defend ara ẹ̀. Ẹ̀yin èèyàn nípínlẹ̀ Kwara, wọ́n tún jí olórí legal department ìjọba àbílẹ̀ kan, wọ́n tún jí gbé o. Ẹ wo ẹ̀yin èèyàn wa, mo ní ká kàn fi tó ẹ̀yin èèyàn létí ní bí nǹkan ṣe ń lọ káàkiri àwọn ìlú wa o, àtàwọn ìṣẹ̀lẹ̀ tí ó ń ṣẹlẹ̀ láti orí ìkànnì wa Àràbà Tẹlifíṣàn. Ẹ̀ bó bá tún dìgbà míì, a kúkú tún gbìyànjú ká máa mú tuntun wá fẹ́yìn èèyàn wa gẹ́gẹ́ bí ìlérí táwa ṣe wípé àní jẹ́ kí tí yín ó di bẹ́ẹ̀ la sì ní jẹ́ kójú yín fọ́ sí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. Lágbára Ọlọ́run, ilẹ̀ Yorùbá ò ní dàrú. Ẹ̀ ń bá ní kílẹ̀ Yorùbá ó dàrú, Ọlọ́run yóò bá tẹ gbogbo wọn rì láṣẹ Èdùmàrè. Ẹ ìgbà míì àtúmọ̀ tuntun wa, ẹ máa bá wa pín, ẹ pín lógún lógún, lọ́gbọ̀n lọ́gbọ̀n, kó kan gbogbo àwọn èèyàn, kó kàn wọ́n lára o. Ẹ o, tó bá tó dìgbà míì, àtúpàdé. Àràbà Tẹlifíṣàn, ojú wa tó lé, ojú wa tó kó.
Ojú wa tó lé, ojú wa tó kó,